Once again, Koiki Media will bring the world closer to your doorstep. Araromi Market bus stop gate is on fire as we are speaking. As you can see, the gate is also on fire. It's also on fire like it happened the last time. The same area, the same area. The thing also happened to this time. You can see people's market has been burnt down by the fire. Fire destruction is always happening around this area. That's why the engineer Seyi Makinde is trying to create a road for them. But these people are giving them tough time. They said they should leave their land, they should leave their place the way it is. They should not bring development to the place. And you can see the place has also been on fire now as we speak. The place is on fire now as we speak. The place is on fire now as we speak. As you can see, this place is on fire now as we speak. A lot of property has been destroyed. Millions of property has been destroyed here. This is bus stop gate. Today, 21st of December, 2024. That is when this thing is happening. As you can see, all this area has been burned down. All these routes where they are selling tires and car spare parts and some iron. That's what they are selling. And the place is on fire now as we speak. You can see even the light is not yet off. You can see someone's property, someone's goods is burning there. Òun la mú wá sétí ìgbọ́ yín láti lè ṣe Koiki Media. Araromi Market is also on fire again as we speak. Araromi is also on fire again as we speak. Ọjà àwọn èèyàn ló ti jóná. Well done, sir. Sorry, sir. Ọ̀pọ̀lọpọ̀ ọjà àwọn èèyàn ló ti jóná again. Alright, sir. Ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀bù àwọn èèyàn ló ti jóná. Ọjà àwọn èèyàn ló ti jóná ní gbogbo ibi tá à ń wò yìí. Òun náà lẹ́yìn náà ń wò yìí. Ẹ ti rí ọjà àwọn èèyàn náà kó nínú iná yìí tó ti jóná. Páàtì mọ́tò, oríṣiríṣi nǹkan òun ló ti bàjẹ́ yìí. Tí bá rántí ọjọ́ kìíní àná, ibí náà ni a ti wá ṣe record fún yín láti ṣe interview fáwọn èèyàn nǹkan tó fa iná. The same place ló ti padà jóná délẹ̀ yìí. Ẹ wò. Bí iná yẹn ṣe ṣe láàrin òru, kò sẹ́ni tó lè sọ pé nǹkan báyìí ló múná yẹn jáde. Kò sẹ́ni tó lè sọ. But ọjà àwọn èèyàn náà ló ti jóná ní tí ò tún sówó, tí ò sí nǹkan ń tà. Ọjà tó ń jóná òun lẹ̀ ń wò yìí. Araromi bus stop gate is on fire. It's on fire as we are speaking. As you can see, the place is on fire. The place is on fire. The place is on fire.
Ọlọ́run o, alága, kí ló dé sí lọ náà?
Irin ni wọ́n ń tà ní gbogbo bí àti bọ́nà ṣe rí. This is Oyo State in Ibadan. This is Oyo State in Ibadan. This is Oyo State in Ibadan. Ó ní ẹ tí nìkan tó ṣe. Oyo State in Ibadan. Ó ní ẹ̀ ń wò yìí. Ọjà àwọn èèyàn ló ti jóná yìí again. Arárọ̀mí Market ní bus stop gate. Ó ní ẹ̀ ń wò yìí. Àwọn ṣọ́ọ̀bù kan náà ń gbìyànjú àti já yẹn bí wọ́n tiẹ̀ máa rí nǹkan mú jáde ńbẹ̀.
This is Araromi bus stop gate ní Ìbàdàn. Ó ní ẹ ti ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Araromi bus stop gate ní Ìbàdàn. Ó ní ìsọ̀ ti jóná délẹ̀, tó sì jẹ́ pé gbogbo ìgbà, gbogbo ìgbà ló máa ń ṣẹlẹ̀. Òun náà lẹ ti rí. Pé iná yẹn kò tíì dá, ó sì tún ń jó lọ. A sì tí ì rí panápaná ní àyíká yìí. Òun lẹ̀ ń wò.
Hello. Wá rí pé kó dá wa lóò fún ọ̀gbẹ́ni.
Orin ló sọ àwọn orin ló fi lè rí ọjà.
So a ní rí jù báyìí lọ because bí ò easy láti dúró sí. Ẹ a ní rí jù báyìí lọ, a tún máa padà wá fún yín tí after things have been settled down, we know what the governor of Oyo State will say about it. So thank you for joining us. Akànní ká mú wá sí ti gbọ́ yín ni. Today is 21st of December, 2024. Koiki Media will bring the world closer to your doorstep. Araromi Market is on fire once again. Araromi is on market. Let's go down and for you to see it again. Araromi is on fire once more again, and that is what you are seeing.
Ṣọ́ọ̀bù kan tó dáwó fúnra rẹ̀.
Kálukú tiẹ̀ kúrò.
We are giving it to you live and direct as it is happening. That's why we are giving it to you.